Nínú yàrá tí ó dé síbẹ̀ lọ́kọ̀ bẹ́ẹ̀ mi ò fọkàn wẹ̀ mi ṣe wákan níṣẹ́ yẹn lọ bẹ́ẹ̀. Ó wá ní gbàgbọ́n wá lọ sọ́dọ̀ wọn bá bí ìjà àrùn níjà tó mú lọ sọ́dọ̀ wọn. Mo ṣáà pé àyàn ọmọ ó ṣàyàn mi ṣá ní ọkọ bẹ́ẹ̀ lọ́dọ̀ gbà ẹ̀ka wọn yẹn pé mo mẹ́sàn kọ́ mo wá lẹ́nu rẹ̀ ni pé ó ti kàn mí o, ọmọ tó kó lọ pé mo lọ́ àkó lọ ọ̀dọ̀ rẹ̀ ni ó kó lọ. Báwo lọ́wọ́ yẹn máa kó lọ àbẹ́ yìí tó máa kó gbogbo ẹrù lẹ́nu mọ́ ibi tí Tó kó lọ.
tó kó lọ.
Ṣùgbọ́n mo Yẹn mọ́ mi ẹ̀ ọjọ́ ń gbé níbẹ̀.
Ìyẹn ìyá ẹ̀.
Esther, ìwọ ọ̀rẹ́ mi rèé, ó sọ ọmọ kékeré mọ́. Ṣé mi wá fún yín lówó? Ṣé nǹkan ni mo gbé lọ skul? Ṣé nǹkan tó máa ń gba ṣé mi kì í fún yín? Lẹ́yìn náà ó tó kàn fẹ́ tajà, ó ní ₦20,000 ló fẹ́ fi bẹ̀rẹ̀ ọjà. Báwọn tó mọ ní mo fún un ní, mo kọ́kọ́ fún ₦10,000. Ìgbà tó yá, mo fún un ní ₦3,000 sí. Lọ́wọ́ ẹ̀ kò tọ́jà fún tó méjì o. Nígbà tó tún yá lẹ́yìn ọjà yẹn, ó dàkẹ́ ọjà mọ́jà fún ọjọ́ 2. Mi ò rí gbádùn, tó sọ pé òun tajà fún ọjọ́ 2 ṣá yẹn ṣà lọ bẹ́ẹ̀. Ó wá di lẹ́yìn yẹn, ó dàgbọ́n lógún pé kó tẹ̀ pé mí, èmi mo pè mo ní báwo ni o, alpha nǹkan ó sọ pé wípé dáadé sà tí ò ní wálé gbà fún mi báyìí. Mo ní mi tì ní owó lé báyìí, ó sì mọ̀ pé mo ń ṣe ọ̀dọ̀ mi ní ọwọ́ adájọ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ni owó yẹpẹ̀ ń bẹ̀. Àwọn ohun ẹ̀sà tí wọ́n náà wù yẹpẹ̀ ní ẹ̀ tátà fi kó fìlì yàrá, ó ṣe gbogbo ẹ̀ yẹn lọ́jọ́ yẹn nítorí apá ìfẹ́lẹ́ rẹ̀ kó jẹ́ṣẹ́ o ní ọmọ bẹ́ẹ̀ o. Musa ayẹyẹ sọ̀rọ̀ níbi bí àwàdà yẹn lọ́jọ́ yẹn. Bí ọmọ yẹn dé ibẹ̀ yẹn jọ yẹn, ọlọ́pàá ara ọmọ òya o dáfọ́ kan àràtà pẹ̀lú yìí gbogbo gbé lọ ẹ́ ògbérè lára ìjọ yẹn àwọn kí ni mo tó wà fún yín jọ yẹn? Mo ra bisikíìtì fún ọjọ́ yẹn, mo tún fún ọ ní kọta bá mi ká ẹ̀rọ kan mi pé ìgbà tí mo náà jẹ́ pé ọ̀dọ̀ mọ́mẹ́ ló wà, kò dẹ̀ fẹ́ padà síbi tí mò ń gbé yẹn mọ́. Èmi náà wọ́n á sáré pé kójú má tì mí, kójú má tì mí, kójú má tì mí. Ẹni tó ti mọ́ fún mi ó tún kò lára ẹni. Mo ṣáà ń dù, mo ṣáà ń dù, mo ṣáà ń dù sórí pé mo ṣe yàrá kan ibù gan. Lẹ́gbàá tó kó lọ́dọ̀ mi gan, mo tún gbé lọ́dọ̀ mọ́ mi ẹ̀, mo tún gbé lọ́dọ̀ mọ́ mi ẹ̀ lálẹ́, kó lè mọ̀ pé kò lè mọ̀ pé tara fún òun lẹ̀ o. Èmi náà sáré ara mi lọ ni o. Ní ọkọ bẹ́ẹ̀ mo wá dáa fún obìnrin obìnrin olùbádà fọkùnrin lóbìnrin máa dúró níjà sọ nǹkan yẹn. Mo wá padà pé mi ìyá síbẹ̀ mọ́ bọ̀ kó wá làwọn nǹkan tí mo rà sínú ilé mo bẹ́ẹ̀. Ó bá lẹ́kùn, ó bá bọ́gláàrì, ó bá lómi lọ́wọ́ ìlú tí mo fẹ́ bá kó sí inú ibẹ̀ yẹn. Ó sàbí bẹ́ẹ̀ ẹjọ́ tẹ̀wá mi ṣe níjọ́ yẹn tọ́tọ́ mi jọ yẹn pé àdújọ sex jọ yẹn, ó lè mọ̀ pé mo yọ̀ǹda wọn. Ìgbà tí mo wá ṣe education wípé à bóun náà yẹn máa kó lọ́ọ̀bì kan, mo ṣe àpò lórí fóònù pé kó wá, ó ṣàwà.
Mọ́mí ẹ̀.
Mo mọ̀ ń pọ̀ lórí fóònù níbi tó kó lọ pé kó wá àyẹ̀kú tó wọn àtàbúwẹ̀ Òun náà tó wọn àtàbú ọkùnrin tó ti máa rí ara tó ń gbọ́dọ̀ kàtà mọ́mí rẹ̀ ọ̀rọ̀ yóò kẹ́rù lọ síbẹ̀.
Wọ́n jọ gbalé.
Ọwọ́ kẹ́rù lọ sílẹ̀ ọkùnrin wọ́n sọ ń gbé lọ́rẹ̀ ló ń gbé mọ́ ní ilé ọ̀rẹ́ tó ń gbé yẹn, ṣé mi lè mọ́ bẹ́ẹ̀ ni? Wípé ẹgbẹ́ rẹ̀ ló ń gbé wípé kékeré kan ó ṣà bóbó mi, ó ṣà bóbó mi. Mo á ń kódà má wọrí bọ̀tọ̀ wá di kẹta, mo á fàyè rẹ̀, wọ́n ní à wọ́n á ní ó dáa, báwo ni ọ̀rọ̀ skul àwọn ọmọ bá ṣe máa lọ sí, báwọn ọmọ ṣe máa lọ sí skul lọ́rọ̀ rẹ̀ máa pé gbàtí mọ́mọ́ ẹ̀ wọlé lọ, tán wọlé lọ, wọ́n lára tẹ̀lé sí ọkọ wọn. Ọmọ tó èmi sátẹ̀lé pé mo sábẹ̀ mọ́ tí tán ọmọ mi wà nígbà tẹ̀lé lọ, ìwọ̀n mẹ́ṣà ń yá.
Ọmọ yẹn mọ̀ kó ń tẹ̀lé òun.
Ó mọ̀ ìwọ̀n mẹ́ṣà ń yá. Gbàmọ́ kúrò ní gbàtà kúrò níbi ó kú dẹ́kàdé gbàtà kọjá lé wọn díẹ̀ síwájú, ọmọ ẹ̀ máa dúró ìrìn yá ju ọmọ ẹ̀ ọmọ ìṣọ́jà bẹ̀ dà ìrìn mọ́ mi ní lójú báyọ̀ wọn lọ lọ́nà pé wá rí lórí bàbá tọ̀lọ̀ tèmi ti kú. Mo ṣe wá rí
Ẹgbẹ́ rẹ̀.
Mo wá rí kan náà bo dáàdì mi nìyẹn. Ọmọ ẹ̀ ọmọ náà ló kọ́kọ́ bá yanjú ọ̀rọ̀ yẹn nígbà tó wọ́n ń ṣẹlẹ̀ pé ọ̀dọ́ pé lọ́rọ̀ ló ń gbé Bí ẹ máa ti fẹ́ mọ̀ bẹ̀ ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ pé ẹ̀dá ń gbéyàwó bàbá kì í garùn kì í ṣe gbá kan. Ọ̀tọ̀ náà yàrá bọ̀ tó ń dọ̀kẹ́ ìṣọ́ kẹta mọ́ yẹn ń lọ nígbà wọn lẹ́ pé wọ́n jáde lọ́dọ̀ bábísà tó máa fa ẹ̀hún lọ́kà lékè mo ló ń lọ. Mo ní ọ̀rọ̀ tá a sọ tì àbúrò ẹ̀fẹ́ mú mi lọ sí tí Ó ń gbé ìgbé mú wọn pé wọ́n ní kí n jókòó yìí gbé ìran ọmọ yẹn ò lè ya jẹ́ kí n tẹ̀lé.
Ó ń gbé o. Ẹ máa sọ̀rọ̀ yín.
Ìjókòó ọmọdé máa ṣe lọ́nà bí máa tẹ̀lé nìyẹn. Wọn àti àwọn bọ́dà mi yẹn, àwọn àbúrò dáàdì mi yẹn ṣá. Bí máa tẹ̀lé nìyẹn. Wọ́n ṣàbẹ̀wò ọ̀lọ́wọ́ pé ó yá, ibo ló ń gbé níbàyìí? Wọ́n ṣàbẹ̀wò ọ̀lọ́wọ́ pé nígbà ọkùnrin ló gba ibà ẹ̀ fún òun nígbà tí mi tètè gbalé ní wọn pé ọkùnrin ló gba ibà fún pé nídìí èyí òun lè sáré kúrò níbi tí tóun wá yìí. Àdẹ́mọ̀dé rí kọ́ ẹyin nínú nǹkan náà wà lókun nǹkan tó tẹ̀lé.
Now, kí ni wọ́n fẹ́ ká ṣe báyìí?
Náà ẹ̀ nǹkan tí mo fẹ́ kàn wọ́n.
Sí ìyá rẹ̀ rí tí wọ́n ní yọmọ yìí, ẹ máa bọ̀.
Yóò wọ́n bẹ́ẹ̀ wọ́n ní wọ́n ló dá máa pé ìgbé ọkùnrin ló gba ibà ẹ̀ fóun nígbà tó máa dé ilé ọ̀dọ̀ wọn tó ń ta pé kan lájọ́ lọ lọ́wọ́ rẹ̀ èyí dá pàdé níwájú ta tọ́sán ìdá wọn nípa dáàdì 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 mi àbí mọ́ mi dáàdì ti dé mo dábàá ní ojú òun mo jáde síta gbé òun mú alágbè bẹ́ǹsì alájọ sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀.
Ok.
Ó tán gbé.
Ẹ mọ́mí Esther, báwo lọmọ yín ti mọ bí?
Àtijọ́ wá sí ìbà ìrísà.
Ǹjẹ́ mo ní má kúnlẹ̀ nínú máa kúnlẹ̀ jókòó jókòó rẹ̀. Báwo ló mọ̀ kó wà ń báyìí lónìí?
Irọ́, bó ṣe pe àwọn olóhùn lọ sísàlẹ̀ àké.
Ta ni?
Tóun fẹsẹ̀ mi lọ yẹn bàbẹ́. Mọ́ èmi pè. Kémi wà nílé tó rárá mi ò yà. Àbúrò mi ni ó wá bá mi lé tó wá sọ fún mi pé Òun lélẹ̀ ọkùnrin.
Àbúrò rẹ̀? Òun dà?
Òun lélẹ̀.
Ok, ǹlẹ́ o.
So eléyìí ló wá bá mi lé pé à àǹtí òun ṣe rán ẹ́sà ṣẹ́ ni. Mo ní ránṣẹ́. Mi ì ránṣẹ́. Ló bá náà pàdé ẹ̀. Bóun rí ní ọ̀dọ̀ Adéròjú rẹ̀, mo lórí ikẹ̀. Mo lórí ó dà kò sí wàhálà, ó yá jẹ́ ká jọ lọ. Míwà ọ̀dọ̀ mọ́ ìlú sọ fún mi pé òun ń lọ. Ṣọ́gà yẹn ti yé yín, ó lóun lọ sọ́dọ̀ mọ́ ìyẹn. Ló dáa jẹ́ àjọ lọ́gbà yẹn. Ìgbà tó dẹ̀ pé òun pé a béèrè ẹ̀hún Esther ńkọ́ lọ́wọ́ ẹ̀. Níbo lẹ́sítà wà? Ṣẹ́sà wà lọ́dọ̀ ẹ̀ yẹ wà. Ló bá ní ara kókó sí ní ọ̀dọ̀ òun, òun fẹsẹ̀ mi lọ sí ìsàlẹ̀ Aké báyìí o. Kò dẹ̀ sọ ọkọ̀ ní mẹ́rin wá sọ pé ó dáa kí n múra kí wọ́n máa lọ sí ibẹ̀ o. Ò ní mo fi ń bọ̀ báyìí.
Ìyá Esther, kí ni nǹkan tó ń ṣe láàrin wa àtọkọ ẹ̀?
Ah, bàbá mi, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹni sùúrù, ẹni kan ní sùúrù o. Ẹ dàgbà ẹ̀dógbò fún mi.
Farabalẹ̀.
Ẹ dàgbà ẹ̀dógbò bàbá mi.
Ọ̀yá, ọ̀yá, mo gbọ́ yín.
Ẹni yìí àti mú wá sí ibẹ̀ pẹ̀lú bàbá kan báyìí ní ẹlẹ́gà.
Ó ti yé mi, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ṣé rí lúlù yẹn náà ni o. Dáàdi wa.
Wọ́n máa ń lù ẹ́.
Kò jẹ́wọ́ lúlù yìí. Àlùpàmọ́kù. Ní ìjọ yẹn ọmọ yẹn ti lọ sí school, kò fi kọ́ bọ̀lẹ̀, kò fi iye kankan sílẹ̀ pé kọ́ ọmọ yẹn lè jẹun. Mo dẹ̀ ṣiṣẹ́ pure water. Gbogbo iṣẹ́ ni mo ti ṣe lọ́dọ̀ ẹ tó yẹ pé pàbó ló ń já sí. Mo dẹ̀ ṣiṣẹ́ pure water, mo bá pure water lọ. Owó tí mo dẹ̀ rí bẹ̀, mo dẹ̀ fi tọ́jú àwọn ọmọ yẹn díẹ̀díẹ̀.
Ọmọ mélòó lẹ bí fún?
Ọmọ mẹ́rin ni o pẹ̀lú twins. Ìbejì wà nínú wọn. Mo dẹ̀ ṣe kí ni, mo dẹ̀ dáná, mo lọ ra mineral. Mi sì jẹ́ ọkọ̀ látà, mo rò pé àwọn ọmọ yìí máa tó dé bàbá, mo dẹ̀ fi owó kankan sílẹ̀. Mo dẹ̀ bọ́ta, mo lọ ra nǹkan tí màá sì fún ọmọ yẹn. Mo dẹ̀ ra bread, mo ra mineral, mo dẹ̀ jẹ́ nulẹ̀. Bó ṣe dé nìyẹn. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, dẹ̀ wọlé, olófẹ́ wẹ̀. Wọ́n fẹ́ dájọ́ fún alájọ kan, ìyẹn wá pé bí mo ṣe bọ́ sa nìyẹn. Alájọ ìṣọ́ mi wá bá ìyẹn sọ̀rọ̀ lọ́wọ́, ó wá ní kò sì ke ìgò omi níbẹ̀ yẹn tó máa fi bomi sára o. Mo dẹ̀ wọlé. Mo dẹ̀ bọ́ síta, mo lọ mú ke bomi sára yẹn. Dèdè sì ti máa fi wọlé, mineral tí mò ń mu yẹn, ó ti mú. Nítorí títẹ̀ mo tọ́jú ẹ̀ sábẹ́ ní ẹ̀gbẹ́ ṣíà àbí ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì.
Ó fẹ́ kó mú.
Mi ìfẹ́ kó mú.
Ok.
Ṣó ti yé yín?
Ok.
Mo tọ́jú ẹ̀ síbi ibi bẹ́ẹ̀dì. Ní kàlàkàlà, ó dẹ̀ kọjá síbẹ̀, ó dẹ̀ mu mineral yẹn.
Gbàdúrà wa dé ńkọ́?
Ìgbà tí wọ́n á wọlé,
Ta míràsì?
Ta ló mu mineral? Àwọn ọmọ òsì lé. Dáadáa sàwọ́ ló mu mineral yìí, ó náà wọn ni.
Ìṣòwò ló wà fún.
Ní kí ló dé kó tó mu mineral yìí? Mo ní kò yẹ kó mu mineral yìí.
Torí kí ni?
Dájú wa, torí pé kò fowó oúnjẹ sílẹ̀. Owó ni mo fi
Èsì wo ni wọ́n wá fún un?
Ó dẹ̀ lọ wẹ̀. Nígbà tó lọ wẹ̀, mo tún padà lọ bá a. Mo ní dẹ́sẹ̀ kò yẹ kó mu mineral sí o, mo máa fi jẹ búrẹ́dì tó wà lẹ́yìn. Tí ó ti yé yín? Mo ní mo máa fi jẹ búrẹ́dì tó wà lẹ́yìn o. Ó dẹ̀ ṣe kíni, ó dẹ̀ wà ní bedroom. Ó dẹ̀ sọ fún pé sórí ẹ ti burú ni, ṣó ti ya wèrè ni, ṣó òun ò ní mú, ṣé òun ò kì í ra nǹkan wálé?
Ṣé wọ́n sọ fún pé àwọn àlè rẹ lọ́ra fún un?
Èmi ò sọ fún wọn àlè o. Bí mo ṣe sọ rèé o. Nítorí o, èyí ọ̀hún kúrọ́ mọ́ mi o. Bí mo ṣe sọ ní. Mo ní tó bá jẹ́ pé àwọn àlè ló ti ra minerals fún mi gan, ṣé bó ṣe máa gbé tó máa mú.